Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Olóyè. Ẹ kú ni.
Alhamdulillah. Alhamdulillah. Bàbá ṣáájú.
Bàbá ṣáájú ni.
Oya, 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 oya. Oya, present. Oya, jẹ́ kó present flower yẹn, flower yẹn. Yes. Ó wọlé kọlẹ̀ Ìgbòho òòṣà. Owó bàbá dámì. Ìgbòho òòṣà. Owó bàbá dámì.
Ẹ má fi lù yẹn bí ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ jọ, ẹ má
Owó bàbá dámì. Ìgbòho òòṣà. Àwa lọ ń dúró sí. Bó ti dé, ó wọlé kanlẹ̀ o. That is good. Òòṣà bàbá. Òòṣà bàbá.
Ó tẹ́ kí ní ẹ̀ sí ọ̀rìn kan ó lè dín mú síbẹ̀.
Oya, jẹ́ ká máa gbé díẹ̀ díẹ̀.
Ẹ lẹ́sà o. Network ọ̀rọ̀ ẹni hàn.
Oya, òòṣà.
Bàbá rọ̀ yìí, ẹgbàá 10 yìí.
Mo sọ fún yín pé kẹ́ fọkàn yín balẹ̀. Ó ṣáájú ìjọ yìí tàn yan. Ọ̀ ní jẹ́ kẹ́ gbé, wọ́n fẹ́ gbé mi rù ní.
Ẹ máa mú gbé. No, tá a bá ti dé, wọ́n ṣe máa lùlù wà. A ti dé bẹ̀rẹ̀ yẹn.
Ṣé ń gẹ̀ ìtẹ̀fẹ́ tí wọ́n bá bá?
Ṣé staircase náà máa gùn?
Ibi náà gbà lọ. Ẹ jẹ́ n bọ́ síwájú, ẹ jẹ́ n bọ́ síwájú.
Igboho Oòṣà, welcome to Cape Town, South Africa. Ẹkùn ọkọ ìyá wọn. Sorry, sorry, sorry. Ẹ máa bá tiẹ̀ lọ, tó bá ti tó time fún fundraising, ẹ pè mí, màá wá ṣe.
Ẹ má bínú, àwọn ọmọ yẹn wọ́n ti máa ń ṣe kí wọ́n
Mo mọ̀ mí rí náà, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn sí mi.
Àwọn ìwà àwọn kékeré tó bá jẹ́ pé ọpọlọ wọn.
Kò yẹ kó ṣe bẹ́ẹ̀.
And now the Yoruba Nation.
Rárá o, that's not our anthem. That's not our anthem o. Ok, eléyìí lẹ́ ń lò, eléyìí lẹ́ ń lò, kì í ṣe anthem wa nìyẹn o. Ẹ́ ah, ẹ mọ iṣẹ́ wa kò lẹ wá. Ẹ fún mi microphone.
Microphone sí lọ́wọ́ mi.
Ó yá, ẹ bá mi gbà wá. Wọ́n sì dúró o. Ẹ mú wá, ẹ mú wá. Ẹ ṣe, ẹ jẹ́ ká sì wà lórí ìdúró. Ẹ ti rí tí olóyè Ìgbòho ti ń ṣọwọ́ báyìí, kì í ṣe anthem Yorùbá ni wọ́n kọ yẹn o. Ó lè jẹ́ anthem tí ìṣọ̀kan tá a ti ń lò ní ẹgbẹ́ ọmọ Yorùbá. Anthem Yorùbá ìbẹ̀rẹ̀ gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ ọdún wa la mọ̀. Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí ìgbàgbọ́ wa ní. Bá a ti bẹ̀rù la bọ́mọ. Bẹ̀rù la bọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlà, ṣiṣẹ́ ká jọ. Ìṣọ̀kan àtòmìnira hàn àtòmìnira ní kẹ́ ẹ jẹ́ ká máa lépa, ká máa lé tẹ̀síwájú fọ́pọ̀ ire wájú fọ́pọ̀ ire àtòhun tó dáa. Ọmọ Oòduà dìde, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, gbogbo adúláwọ̀.
Ẹ ṣé. Thank you very much, everyone. Please have a seat. Please
Mo ti drop ẹ̀ fún wọn, kò ṣiṣẹ́ mọ́.
Thank you so much. All right, right now, please.
Mẹ́ta òkè gbòó ọ̀kan sẹ̀ ọ̀dàwọ̀ ọ̀dàwọ̀ ọ̀kan ní máa rọra máa rọra. Ọ̀kan yòókù nígbà tó wọ̀ wọ́n mọ̀ ẹ́ kí ló dé wọ̀ mọ̀ ẹ́ sí. Ọmọ ládé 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 aláàfin ládé sẹ́mi adé aládé fún làgbà fàlà àfin ẹ̀jẹ̀ parí ẹ̀bí. Ìran bàbá yìí wọ́n kì í máa kú, wọ́n kì í jẹ́ kú, wọ́n kì í fi kú bọ́ rí. Ìran bàbá yìí bá sì wá máa kú kọ́, bàbá yìí wọ́n fi ń tọ̀ rẹ ni sẹ́mi wọ́n lọ́mọ ọ̀sọ́ méje, ọ̀sọ́ àkọ́kọ́ lè fi jagun. Ajímọ̀bọ̀ falẹ̀ ìkejì, lọ́sọ̀rọ̀ nígbà wọn owó mojo, ọ̀tá fagbá yìí. Ariwo mọ̀ sá, abáwọ̀rọ̀ mọ̀ jẹ̀bi, ó tó bàbá nílé, ó tó bàbá lójú ogun. Ẹ̀wọ̀ ayé fi yọ yín bá wẹ́rẹ́wẹ́rẹ́, ọmọ gúrúkú balẹ̀ ojú rí, ọmọ àkàlà balẹ̀ ọjẹ́lu. Ọmọ tẹ́tẹ́rẹ́ abẹ́rẹ́ yóò tètè dé ọba rẹ̀ ó kú fà kọ́ni. Ọmọ dáríjì dáríjì, ọmọ dáríjì dáríjì. Ọmọ araba mẹ́ta ògèlè, ọ̀kan sẹ́yìn dábọ̀ dábọ̀, ọ̀kan ní máa rọra máa rọra, ilé bàbá tó bí ọlọ́mọ máa gbọ́, ẹ̀jẹ̀ yẹn ní bàbá ṣubú kan dájí, agbárí ọmọ lọ́mọ, ní bàbá yìí fi mẹ́mu, ilé ìmọ̀jà sọ́ra, èèyàn tó bàbá yìí lájọ́ kúkú parọ́, ẹni tó bàbá yìí lóso, oníwù torí, tó bàbá yìí lórúkọ, ẹ̀jẹ̀ yẹn, ní bàbá ṣubú kan dájí, agbárí ọmọ lọ́mọ, ní bàbá yìí fi mẹ́mu, ìwọ lọ́mọ gbọ́ ọmọ gbọ́ ọmọ gbọ́ tí yọ títí lẹ́yìn òru, ọjọ́ bẹ nílé, ìràn bàbá yóò jẹ́ tẹ̀síwọ́dọ̀, ó sọ bẹ lẹ́yìn kùlé, ìran bàbá yóò jẹ́ tẹ̀síwọ́sì, àgbà wọn wọlé, lọ́jẹ̀bi wọn. Òfin gbogbo ọ̀rọ̀ ṣé mo gbà mo gbà ọmọ ọ̀sán méje ọ̀sán àkọ́kọ́ òfin jíjà mu ọba mẹ́rin àgbààgbà mẹ́rin ló tẹ̀lé bẹ́ẹ̀ sẹ́ kí wọ́n gbẹ̀rù lẹ́sìn gbòòrò. Tẹ́ ẹ bá ń gbọ́ ládé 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 aláàfin ọ̀ládé adé aládìkún ni wọ́n gbà fáláàfin aláàfin àgbààgbà mẹ́rin ni wọ́n tẹ̀lé bẹ̀sẹ̀ wọ́n gbẹ̀rù lẹ́sìn gbòòrò ojú orí wọn bẹ ní gbòòrò ọ̀parun àfìgbà tó bá tẹ̀ lájẹ ní gbòòrò tó gbogbo mọ lọ́yọ́ gbẹ̀yìn kábíyèsí ọba ìmọ̀jú àkọ́kọ́ tó tó bí aró ọ̀pọ̀lọpọ̀ ní tó idórí Ajíbóyèdé tó idórí Ọbàtẹ̀là àbíbá òfin kọjá ló kọ́mọ Ọ̀yọ́ torílẹ̀ ní Gbòho Ìgbòho ẹtí sọ̀rọ̀ ìbọ̀rọ̀jọ́ gbọ́rọ̀ Ìgbòho ibùsọ̀kọ̀ òfin kọjá Ìgbòho kò bára fàyè fọ̀rọ̀ kiri omi wá ha òjò omi akèrègbè omi akèrègbè olómi ní kùbí àwò àwò olómi ní kùbí olùkòkò ìkòkò kò lómi ní kù tó dùn láíláí títí gbẹrẹrẹrẹ lọ́lá òjò nítorí sùsè odò àti máa kọ́ ilé rẹ̀ fara yé mi Àdìsá ṣé bí wọn lọ lé Fúlàní Ìkórè bẹ̀rẹ̀ egusi. Ìwọ ló lébòrò ló wípé kó kẹrù ẹ̀ kó gòkè ọ̀yà lọ. Ọmọ aládé fún wa ń gbọ́ ẹ̀ omi ní ilé bàbá tó bí ọlọ́mọ mọ́kànlá ẹlẹ́wà kókó bọ̀rọ̀dù bí ẹlẹ́wà kókó bọ̀rọ̀dù bí ẹlẹ́wà ọ̀rọ̀ ẹ̀gbọ́n ọmọ àgbàfíàwẹ̀ ọmọ kúkúrú àpò ọmọ àkàlà tí ń bẹ lọ́wọ́ òsì ọmọ tẹ̀ntẹ̀rẹ̀ orí ìrókò ọmọ kànákànná orí òróró wọn ní bí ó lọ yóò sùn ní àdìsá ìjàngbọ̀n àkísàkó yálé kò rẹ́ni bájà ó fòkìrì mọ́ra àdìsá ògọ̀ ó rí ilé àná rẹ̀ rèé dáná sunlé ó dáná sunlé tán. Àdìsá ògọ̀ àkísàkó yálé kò rẹ́ni bájà ó fòkìrì mọ́ra àdìsá ògọ̀ ó rí ilé àná rẹ̀ ó dáná sunlé ó dúró rẹ̀ dúró sílẹ̀ ro bẹ́ẹ̀ni ọba dára rẹ̀ lójú kó yọjú kó wá gbọ́ta sára ọkùnrin bí òkìtì ọ̀gá yàgbó yájú bí ọ̀sùn Òṣogbo ìkúnnukú balẹ̀ ojú orí àdìsá ooo.
Number one. Gbowó òòṣà.
Gbowó òòṣà.
Number one. Ọlọ́run bá ń.
Tí mo wà bí inú mi ò dùn tó, inú mi ò dùn tó. Inú mi ò dùn tó ni pé àwọn bàbá wa ń sọ̀rọ̀, àwọn kábíyèsí sọ̀rọ̀. Ohun tí àwọn bàbá yìí tán wá fún láti di Nàìjíríà wá bí ni pé láti wá bá wa sọ̀rọ̀. Kálukú kan ń pariwo, wọ́n ń hó, wọn ẹlòmíì ọ̀gbọ́n táwọn bàbá yìí ń sọ. Kò wá ókè because ohun tẹ́ ẹ pè wọ́n wá fún ni pé kí wọ́n bá yín sọ̀rọ̀. Nígbà tí wọ́n ń bá yín sọ tí wọ́n wá fún ẹ̀ farabalẹ̀ gbọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àpọ́nlé lọ́ba ń fẹ́, àpọ́nlé làwọn bàbá wa ń fẹ́. Òfúndí èyí mo kí Ọlọ́run ọba. Lẹ́yìn náà mo kí àwọn bàbá wa tó wà ní gbogbo kábíyèsí. Kárí ọpẹ́ lórí bí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Àṣà wa ni ọmọ ọdún 4 ọba ìjọba, bọ́mọ rẹ bá jọba ó dọ̀bálẹ̀ fún mi. Ìyẹn ò ní sítórì, kò ní nǹkan kan nú. Àwa Yorùbá la mọ́ fojú kéré nǹkan wa. Àwọn Ìgbò bá ríra wọn, wọ́n ṣe ń gbé wọ́n dẹ̀ ṣàpọ́nlé ara wọn. Ẹ̀rí pé bàtà fẹ́ wọlé, wọ́n ń la gbogbo bọ̀. Àpọ́nlé ni àpọ́nlé lẹ́yìn ká mọ̀ sí fún Ọlọ́run ìjọba àjẹ́ fún wa. Lẹ́yìn tí mo kí Ọlọ́run tán, mo kí pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè wa nílùú Nàìjíríà, bàbá Bọ́lá Ahmed Tinubu. Mo kí wọn, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn, Ọlọ́run ò ní pa wọ́n rẹ́, Ọlọ́run ò ní bàjọba wọn bá wọn jẹ́, Ọlọ́run ó jẹ́ kí orí ẹlẹ́ẹ̀kejì sí nírọ̀rùn. Bí ò sí tí wọn mi ò lè wà ń bí. Bàbá ń tara wa lókù, àwọn Ọlọ́run lò tí mo fi wà ń bí. Mi ò nídìí àti tẹ́ra mi. Bẹ́ẹ̀ bá ń tàn mí, mi ní tara mi. Kòkúmọ́ àti ìyá kòkúmọ́ wọ́n jọ ń tara wọn. Ìyá bímọ rẹ̀ kábíyèsí ọ̀sán ní kòkúmọ́. Kòkúmọ́ wá ń bìyà rẹ̀ pé ìyá mi sẹ́yìn ní kúmọ́ ni. Ó ní náà mo ṣe sọ ní kòkúmọ́. Sójú ìyá kòkúmọ́ ni kòkúmọ́ ṣe kú. Ẹ̀gbọ́n jọ ń tara wọn ni. Bẹ́ẹ̀ bá ń tàn mí, èmi ò ní tara mi. Bẹ́ẹ̀ bá dẹ̀ ń parọ́ fún mi, mi ì ní parọ́ fúnra mi. Àwọn mẹ́ta kan wà tí wọ́n bá ń parọ́, a lè dá wọn. Ẹni àkọ́kọ́ òun larúgbó. Larúgbó bá sọ yí pé ẹ̀yọ́ ọmọ ìyá ẹ̀dá kankan nígbà tí àwa ń ṣèwé, àmọ́ forí rìn ni, àmọ́ ṣe báyìí ni, nígbà tá a sí láyé ńgbà náà a lè já. Bólóyún bá ń débi tó bá ṣe bí tọ́ba ní kí ló ṣe ọmọ mi ń kù mí lé jẹ́ sàlẹ̀ ẹ̀kọ́ ní nígbà tá a dénú ẹ̀ a lè já. Ẹni ẹ̀kẹta làlejò bá lè bá dé mẹ́sìn tó ní pé tí mo ti ń bọ̀ òjò dé òjò ń rọ̀ bẹ́ẹ̀ sílẹ̀ wù kú ọ̀lẹ́ nígbà tá a sì ń bẹ̀. So ẹ mọ̀ pé òun ní tàn wá, ọmọ ọ̀nà ọkàn rẹ̀ òun ń tàn wá, àwa tí ń tàn làwọn ò mọ̀. Bẹ́ẹ̀ bá wá ń tàn mí nínú ọkàn mi, èmi ò ní tara mi. Bàbá Tinubu lọ́lọ́run lò tí mo fi wà mí. Lẹ́yìn náà mo kí bàbá mi Olúbàdàn, ọlọ́njẹ́ mi rè ogún. Mo kí bàbá mi Olúgbọ́n, Olúgbọ́n àgbè ọmọ Bàyámù. Mo wá fi bàbá mi Ọọ̀ni Ìsà, olórí aládé gbogbo. Ẹ bá ti kábíyèsí. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà ń bí, ẹ ṣe kábíyèsí. Àbínú yóò dùn bá ṣe wà ń bí ni. Mo fi bàbá mi Ọọ̀ni Ìsà, mo fi kí gbogbo ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá. Àtẹnitọ́ fẹ́, àtẹni tí ò fẹ́, Ọọ̀ni ni number one lẹ̀ Yorùbá. Èmi ọ̀dẹ̀ ní tara tèmi torí pé Ọọ̀ni ni. Wọ́n tó bá ní kí n sọ̀ ní ìwọ ọkọ̀ ọkùn sọ̀rọ̀ tiẹ̀. Tó bá dàbújá tí pírẹsidẹ̀ntì bá ní Ọọ̀ni tó bá jókòó láyé number one rẹ̀ kó lè dìde. Bí tèmi ṣe rí nìyẹn. Mo fi bàbá Ọọ̀ni kí gbogbo ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá. Ọlọ́run jẹ́ kẹ́mi àwọn bàbá wa ogun. Ohun tí a wà ń bí fúnlẹ̀ ní ọ̀rọ̀ nípò tó nípa àwọn tàbí bá sọ̀rọ̀ gan ní interest láti fi ká sọ̀rọ̀. Wọn ò tiẹ̀ fẹ́ gbọ́.
Afẹ́gbọ́ ìjọba.
Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Ìṣọ̀kan àárín yín ò ní dàrú. Ọlọ́run ò ní pa yín rẹ́. Ẹ kéré òkú délé o. Bàbá wa síwájú, Ọlọ́run ò ní pa yín rẹ́.
Ọlọ́run ní ẹja bọ́, èmi yóò gún bàbá ẹ̀ ní dààmú. Gbogbo àwọn bàbá pòfẹ́sọ̀, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gún o, Ọlọ́run ní dààmú yín o. Ìfẹ́ tẹ́ fi kó kíní ìjọ ìṣọ̀kẹ́lẹ̀ pé ìṣọ̀kan àríyàn ò ní dàrú. Tí a bá ń rí irú báyìí ní gbogbo káàkiri táwọn Yorùbá kọ́ra lọ́ba inú wọn mọ̀ dùn ní. Ẹ wo tí ń ṣẹlẹ̀ ní South Africa lẹ́nìí. A ní láti pe ìjọba Nàìjíríà kí wọ́n ràn wá lọ́wọ́. Ẹ wo bí wọ́n ṣe fi àjẹ wá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti pa dúkìá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn South Africa ń bí. Wọ́n fẹ́ kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó wà kẹsì sí ní kíákíá. Gbogbo àwọn ọmọ bọ́dà mi Yíbò, Ìgbò kwenu, Ìgbò kwenu, Ìgbò kwenu. Ìkẹ́ kan náà jọ ni wá, àjọ wà náà ní àjọ nira wa ní. Nígbà tí Nàìjíríà ọba ti pè é, kò síbi tá a ti ra wa sí. Àgbọ̀n bá tún pín ká àtijọ́ mọ̀ sí náà ni. Because ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá náà ti ní property lẹ́yìn Ìgbò púpọ̀. Ìfẹ́ ni wọ́n fi wá bí.
Ìgbòho Òòṣà!
Ẹ kò ní bàjẹ́ bàbá mi.
Ìgbòho Òòṣà!
Tí wọn bá nífẹ̀ẹ́ wa, wọn ò ní wá bí. Ohun tẹ́mi ń pè ní ìfẹ́ nìyẹn. Ìṣọ̀kan àárín gbogbo wa lọ́wọ́ ní ìbàjẹ́. Mo bẹ̀rù bàbá Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ ẹ̀ pé irú bí Yorùbá ṣe pọ̀ ń bí lẹ́yìn tí gbogbo ọmọ Nàìjíríà wà ní. Ó yẹ ká ambassador wa ó lè wà ń bí. A lè sọ̀kan tó ń fìyà jẹ wá fún. Ṣùgbọ́n gbà tí ambassador ráyè tiwa, àwa tí wọ́n ní kọ́ wọn sí ambassador lórí ń bí. Ambassador ráyè tiwa. Àwọn family rẹ̀ nìkan ni ó ráyè. Ẹ á wá nǹkan sí ẹ bá bàbá Bọ́lá àti gbogbo àwọn kábíyèsí wa, wọ́n bá wa bá bàbá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀. Ẹ bá wa sọ fún bàbá wa Ọọ̀ni kí wọ́n bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀. Ambassador ilé ìtàn yẹn South Africa yìí, kò gba ambassador kankan. Ohun tí dẹ̀ ń fìyà jẹ àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Nàìjíríà tó yẹn lójú náà nìyẹn. Ìgbà tí wọ́n bá yẹn èèyàn síbì kan tí ò mójútó nǹkan tó yẹn sí, wọ́n bá fi ẹ́ joyè àwòdì ẹ̀ lè gbá ẹ wo ọmọ Nàìjíríà ṣe pọ̀ bí tó kí ambassador mọ̀ sí bí lẹ́nìí kó dáa, kò wá òkè. Ẹ wo tí ṣẹlẹ̀ lára mi kọ́ yẹ kó wá bí ká bá sọ̀rọ̀, ká wá bí pé mo lọ bá nǹkan dé. Àwọn tí wọ́n fi tó di ambassador lórí ní South Africa, ìgbésẹ̀ kí lòun ṣe lórí wọn? Níbo lọ bá nǹkan dé? Ẹni tí ó wá jẹ ambassador, aṣíwájú gbogbo ọmọ Yorùbá, òun ni wọ́n ń gbé ìgbésẹ̀, ni wọ́n kó Yorùbá wọn rọ̀bà, wọ́n wá ń pè é, ni wọ́n sọ pé ẹja rìn báyìí, ẹja rìn báyìí, káàbò ó lè wà fún káàbò gba ambassador kó lọ́wọ́ ẹ̀, káàgbé fún bàbá aṣíwájú. Nígbà tí ambassador bá ní òun ọ̀mọ́ ń tó yẹ láti ṣe, á ní kí àwọn bàbá wa, àwọn bàbá wa kán bá sọ fún àwọn tó kù, àwọn ọba tó kù kán fọwọ́sowọ́pọ̀, àwọn kúkú wá bílíìsì. Nígbà tí àwọn bàbá ọba yìí wà jókòó, tí ambassador ò sí níbí, aṣíwájú wa náà rí tó wà ń bí pẹ̀lú àwọn ambassador wa. Wọ́n bàtà kan gbà á kò lọ́wọ́ àwọn professor wà jókòó, àwọn bàbá yìí. Ṣé ọjọ́ orí ambassador ẹ̀já kọjọ́ orí rẹ̀? Ipò àwọn bàbá yìí láti òkè Nàìjíríà. Ọ̀ bàbá wọ̀ nínú jókòó yìí, àwọn ojú òní náà jókòó yìí. Níbi táwọn bàbá yìí bá jókòó, àwọn ọ̀nà bàbá wọ̀ níwà ń jókòó nìyẹn. Ambassador yẹ kó wá pàdé wọn ni. Ọmọ Yorùbá lẹ́yìn ló gbọ́ pé ambassador yẹn jẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tí wọ́n bí wa nú náà nìyẹn. Ohun tá a fi bínú nìyẹn. Ẹ wà ní à ń sọ̀rọ̀, Ìgbòho ń sọ̀rọ̀, sáà wá ní sọ̀rọ̀ ni. Tí bàbá bá wà nìkan tí mi àjẹ wá tẹ̀lé, àwa ní sọ̀rọ̀ lórí ẹ̀ ni. Ẹ jọ arọ bàbá Bọ́lá Ahmed Tinubu. Wọ́n tẹ̀ ń bá property àwọn ọmọ Nàìjíríà jẹ́ lù yìí.
Wọ́n pa wọ́n.
Wọ́n pa wọ́n dànù. Ambassador ò rí nǹkan kan ṣe. Ṣé bàbá Tinubu ní kó fi Nàìjíríà lẹ́kọ̀ọ́ máa bọ̀? Àbá wọ́n yẹ ambassador síbí gẹ́gẹ́ bí aṣojú ẹ̀ láti lè mọ fún lábọ̀ ohun tí ń ṣẹlẹ̀ ní gbogbo orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Ambassador ráyè. Ó wà ní wọ́n ní ọ̀rẹ́ kan náà, wọ́n ń ṣe fàájì pẹ̀lú àwọn ọmọ wọn kan nìkan. Kò tiẹ̀ yé wa gan. Wọ́n wá ń pè sórí fóònù. Àwọn busy bí táwọn wà. Wọ́n dẹ̀ busy. Ọmọ ẹ̀lẹ́kẹ́ ló wà tí bá wọn rọ́ka. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Arọ bàbá Bọ́lá Ahmed Tinubu, mo dẹ̀ rọ àwọn kábíyèsí wa, mo rọ̀ wọ́n. Wọ́n bá wa wá nǹkan ṣe sí ẹsẹ̀ bàbá. A fẹ́ kí president wa, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ South Africa yìí. Ó wà very important. Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n dẹ̀ ti pa dúkìá wọn jẹ́. Ìgbà tí mò ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé kí n má lọ bẹ̀ wọ́n. Á débẹ̀, àwọn tó ń bá bẹ̀sẹ̀ bá àwọn ọmọ ìyá wa ni wọ́n. Àwọn bàbá wa ni wọ́n bà dúkìá wọn jẹ́. Á láti débẹ̀. Ká mọ tí ń ṣẹlẹ̀. So, ẹ wo àwọn bàbá yìí, tí ìbá gbọ́n jẹ́ bàbá dáadáa pẹ̀lú bí wọ́n ṣe ń gbọ́rọ̀ South Africa, wọn ò ní wà. Wọ́n ambassador wa lọ sápamọ́ síbi kan ọ̀pọ̀ náà bàbá yìí ní. A fẹ́ kí president wá nǹkan ṣe sọ̀rọ̀ yẹn. Aṣíwájú gbogbo ọmọ Yorùbá ló jókòó yìí. Bàbá professor ló jókòó yìí. Àwọn tí arúgbó yẹ rèé. Ọ̀mọ̀wé dẹ̀ ni wọ́n, wọ́n kàwé, professor ni wọ́n. Aṣíwájú rẹ̀ ọ̀mọ̀wé ni. Kí bàbá Bọ́lá Ahmed tí wọ́n bá wá bá bá ṣe wọ́n gba ipò kúrò lọ́wọ́ yìí, kọ́ bá wẹ́lòmíì tí wọ́n mọ̀ rí, torí wọn ò lè ráyè rí ambassador yẹn. Kọ́ bá wa fún àwọn tí wọ́n mọ̀ rí ní kíákíá. Pẹ̀lú ògo Ọlọ́run, mo mọ̀ pé wọ́n lọ bá ń sọ yóò jáde nínú pépà bẹ́ẹ̀. Pépà ò lè bẹ́ẹ̀. Agbára Ọlọ́run. Bàbá wa Bọ́lá Tinubu rẹ̀ rèé, elétí gbóhùnmáròyé ni. Kì í fojú kéré ọba, ó rí pé ambassador yẹn kọ́ pa àwọn ọba yìí lé.
Wọ́n bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n fara balẹ̀, àbọ̀ máa wà ká máa wà wọ́n ambassador kan máa lọ sùn síbì kan. Kò dáa bẹ́ẹ̀, kò dáa. Wọ́n lè ti sọ fún láti bí oṣù mélòó kan wọ́n bẹ́ẹ̀ ṣe nǹkan yìí. Wọ́n yẹ kó ọmọ kó ń tọ́jú ambassador lé lórí nìyẹn. Wọ́n tún wá sọ fún ọ pé àwọn bá ń bọ̀ àbà kódà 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 ní ambassador tí mo ń wò yìí, tí bàbá president kan bá bọ̀ ìlú kí èrò bóyá ọ̀rọ̀ yìí dúró ọ̀dọ́ ọmọ ẹ̀dọ̀ tó sùn sí ẹ̀yàn wà.
Ó sà.
Wọ́n wá kẹsẹ̀ sí àárín Ọlọ́run bá tó láyé gbogbo ẹ̀ ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà ti bẹ́ẹ̀ South Africa, àbọ̀ Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Ọlọ́run dáàbò bò yín, yóò dáàbò bò dúkìá yín. Ẹ mọ̀dẹ̀mọ̀dẹ́ lágbára Ọlọ́run, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n tètè wá ìkànsẹ̀ sí wọ́n bá jẹ́ kí wọ́n tètè wá àwọn ambassador míì. Aṣíwájú gbogbo ọmọ Yorùbá rè, gbogbo ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà tí bàbá Yíbò wà ní ẹ̀kọ́ ìlú àmì bàbá yìí ni wọ́n sá wá bá, wọ́n náà sá wá bá, ó dẹ̀ ní wọ́n fàyè lẹ̀, wọ́n dẹ̀ lọ́lọ́ wẹ́kọ̀ àwọn bá wa láti wá bá àwọn ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà sọ̀rọ̀ ní báyìí. Ọlọ́run bá tó pẹ́ tọ́lọ́run, a mọ̀ pé gbogbo kìràkìtà bí bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n sì second time ẹ̀kọ́ ní sáré, bàbá ọ̀dẹ̀ wọlé ẹlẹ́ẹ̀kejì, wọ́n wọlé ẹlẹ́ẹ̀kejì ẹ̀ torí pé ara nǹkan tó máa ń kú president lélẹ́yìn nígbà tí ẹni tó yẹ gẹ́gẹ́ bí aṣojú president, ambassador tí ò sí bí tí gbogbo ọmọ Nàìjíríà wẹ̀rọ ọmọ Nàìjíríà mi lẹ́yìn òun ò sí mbẹ̀ sọ èkó ní bẹ́ẹ̀. Bàbá yìí nìkan wá láti wọ gbogbo ọmọ Nàìjíríà wà lọ́wọ́ bàbá yìí, ó dẹ̀ dúró, kò sálọ. So arọ bàbá bọ́lá tẹ wọ́n ní táwọn ní problem, bàbá yìí làwọn sábà sọ èkó ní bẹ́ẹ̀. Ṣé ẹ̀mí ẹ̀kọ́ sọ bẹ́ẹ̀ bàbá tó lọ Jonathan wà ráńdì ní ambassador òfin ayé ìyọjú sí gbogbo ọmọ Nàìjíríà, ó wá bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ èwo ní bí wọ́n Jonathan wà ráńdì
Wọ́n pa àwọn ọmọ Yorùbá.
Àwọn tí wọ́n pa tó pa dúkìá àwọn jẹ́ lọ́dún tó yìí, àwọn ẹ̀rọ ẹ̀kọ́ àdírẹ́sì láti wá bá wọn sọ̀rọ̀. Àwọn méjì ò láta wà láàmì láta wà ní ẹ̀kọ́ bẹ́ẹ̀ ẹ̀ sọ bẹ́ẹ̀ àwọn ọmọ Nàìjíríà tó
Ó ṣà. Ó ṣà.
Ìlú wa kọ́ la wà, ìlú wọn la wà, àbíká mi sùúrù sí pẹ̀lú wọn báyìí ní ẹsẹ̀ nǹkan mi ọ̀yàtọ̀ wọ́n ní yẹ kó pẹ̀lú ọmọ nílùú wọn. Ọlọ́mọ bàbá tiwa náà jẹ́ ọlọ́mọ àtúlù wa náà ṣe kí kálukú lè padà sílé ìṣọ̀kan. Ọlọ́run bá tó ṣe ní tó ń fi ìṣọ̀kan sáàrin ní kò ní tó ní ká ọdún kan náà ẹ ṣe. Thank you.
Ẹ gba kí ní ọwọ́ ẹ̀. Ẹ káàbọ̀, ẹ kúrin náà.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ rọra. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ yẹ kó máa lọ, ẹ yẹ kó máa lọ. Ẹ yẹ kó máa lọ.
Èwo ní kí ni o bá dùn tó lù? Èwo ní ká ṣe?
Mo rò pé ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, pàṣẹ ti bẹ̀rẹ̀.
Ẹ kí
Ẹ rọra sà.
Ah, my brother.
Ẹ káàbọ̀. Báwo ni jọ́ni yẹn? Ṣé kò wà stressful?
South Africa every day.
Yorùbá kú iṣẹ́. Ẹni Olúwa ṣe lóore òkànnà wá sókè, ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ aláwọ̀ olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló ń kọ́lé alájà mi.
Ah, that's
Mo dúpẹ́ lọ́wọ́ Olùgbàlà.
I love you.
Olúwa mà ṣe ń wo, Olúwa mà. I can carry my body. Ẹ̀mí mi máa ṣe. I can carry my body. Ẹ̀mí. Ẹ máa yó ẹ̀. Ẹ máa yọ́nú sí wa. Ọmọ kékeré yọ́nú sí wa. Àgbàlagbà yọ́nú sí wa. Ẹni bá yọ́nú sí wa, ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba, òun náà máa rí. Ẹni tó bá ń bínú sí ẹ. Gbogbo ẹni tó bá ń bínú sí ẹ. Ìbínú Ọlọ́run ọba. Ìbínú Ọlọ́run ọba. Ìbínú Ọlọ́run ọba, òun náà máa rí. Àánú rẹ̀ ò rí gbà adé orí ọ̀kín. Àánú rẹ̀ ò rí gbà adé orí ọ̀kín.
Ayé oníyọ̀rí, èmi ló láyọ̀ mi, ayé oníyọ̀rí, ayé oníyọ̀rí, èmi ló láyọ̀ mi, ayé oníyọ̀rí, èmi ló láyọ̀ mi, ayé oníyọ̀rí, èmi ló láyọ̀ mi. Ààrẹ Olúwa mà ṣe o.
Orí ẹ ti mú yí. Ó sọ̀kalẹ̀.
Òyìnbó
Àwọn staff àbí.
Ẹ ó dà wọ́n sí ẹ.
My brother, Molo.
Sorry, we're not gonna be
Just marking my birthday.
Sorry, my brother.
I'm coming to you. Won't you celebrate it for me? Eh? Come and celebrate with me. I'm celebrating my birthday.
Yeah, thank you. Thank you.
Oh.
Thank you.
Mo fi tí síwájú ni.
On behalf of the Aṣíwájú of Ẹgbẹ́ Ọmọ Yorùbá Western Cape, Aṣíwájú Julius Marshal, the councils of chiefs and elders, and including the EXCO, with the executive chairman, Honorable Caleb Asheperi. We want to use this opportunity to welcome our High Chief, Chief Sunday Adeyemo Igboho, for joyfully coming in to grace Ìṣọ̀kan 2026. I am Honorable Pastor Solomon Olanrewaju, the Executive Secretary of Ẹgbẹ́ Ọmọ Yorùbá Western Cape. So we want to appreciate you, the Honorable Omoluka, for your presence in Cape Town, Mother City, Western Cape, and the entourage of our dear beloved Chief Sunday Igboho. Today has been scheduled for joint prayers. So we started, a bẹ̀rẹ̀ ní aago 10, àdúrà ìṣọ̀kan pẹ̀lú àwọn mùsùlùmí wa, all the Muslim Mission Board. We started that prayer 10 a.m. ní èní ní aago 10 láàárọ̀ yìí, and then àwọn mùsùlùmí, ẹ máa rí báyìí pé nǹkan àdúrà wọn ti bẹ̀rẹ̀ àdúrà yẹn for just one hour, and then we move to the Christians prayer, and then from 11 expected to be 12 o'clock. So the prayer has continued because for this Ìṣọ̀kan is a global event. I believe as you come on Saturday, you will see the magnitude of preparation. Preparation till of 3 hours prayer with the elders council, the chiefs online and all that, for this program, and including the general meetings àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá tá a máa ń ṣe ní hall in this environment on Sunday, the last Sunday of the month. So we just deem it fit pé irrespective of preparation tá a bá ṣe, àtúndì àti fi lé Ọlọ́run lọ́wọ́ so that we guarantee perfect and successful program. So that has been the reason for this gathering. And then inú wa sì dùn pé ẹ wọlé sínú àsìkò àdúrà. And then àwọn ìwé mímọ́ ló sọ yìí pé ibi tí ọba bá wà, ibi tí ọ̀rọ̀ ọba bá wà, there is power. So that is why we are bringing you closer so that you release The word of power, the word of àṣẹ, so that everything will go smoothly and honorably with us. So we appreciate you. Thank you very much. And even tó máa ń sọ pé the blessing of your coming is to every one of us. In fact, even I wanted to tell Asiwaju, my mother is from a place called Ondo State in Nigeria. I marry Ekiti woman, purely Ekiti woman. My mother purely Ondo State. My father is from Osun State, from Modakeke, where you
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.